Amen.
Ẹ jẹ́ á jókòó láàrin ìṣẹ́jú díẹ̀.
Let's be seated within some minutes.
Kí ló wà nú ẹ̀? Ìyìn rẹ̀ ni mo mọ̀ o. Ìyìn rẹ̀ ni mo fẹ́. Torí ìyìn rẹ̀ ló ń bèrè
Your praises I know, your praises I want.
lọ́wọ́ mi nínú ìfẹ́.
You ask for your praises through me in your love.
Hallelujah. Kí ni ìtumọ̀ àwẹ̀?
What is the meaning of fasting?
Ẹ jọ̀ọ́, kí ni ìtumọ̀ àwẹ̀?
What is the meaning of fasting?
Àwẹ̀ jẹ́ ohun tí a fi ń wá ojú Ọlọ́run.
Fasting is a thing we use in seeking for the favor of the Lord,
Kì í wá sí pé a fi ń wojú Ọlọ́run nìkan.
not seeking for His favor alone.
Àwẹ̀ jẹ́ ohun tí a fi ń wẹ ara wa mọ́.
We use it to cleanse ourselves.
Nígbà bá forí jágbó jájú tán.
When we have been caught up
Bóyá ẹ gbọ́ Yorùbá yẹn. A máa fi wẹra wa mọ́.
in the clog of evil, we use it to wash ourselves.
A máa wẹra wa. Nígbà bá fi wẹra wa mọ́ tán ẹ̀hẹ́n.
After we had washed ourselves with the fasting,
A máa gbàdúrà, Ọlọ́run ń báyìí la fẹ́.
we pray that, Lord, this is what we want.
Àwẹ̀ la fi ń wẹra wa mọ́.
We use fasting to cleanse ourselves.
Ní ète àti ní àǹfààní ìbálòpọ̀ pẹ̀lú tani?
Determination to have interaction with God.
Pẹ̀lú Ọlọ́run. Hallelujah.
Hallelujah.
Àwẹ̀ yàtọ̀ pátápátá.
Fasting is different
Bákan náà ni àdúrà.
and prayers also.
Òun náà yàtọ̀ pátápátá.
They are different things.
Ṣùgbọ́n ṣe rí ìyìn?
But praises,
Kò sí ohun tí ènìyàn fi lè rí ojú rere Ọlọ́run tó tó ìyìn.
We can use it also to seek for the favor of the Lord.
Kí ni mo wí náà?
We can use praises to receive the greatest mercy of the Lord and His favor.
Ọkọ ẹ sorry, ìyàwó tó fẹ́ rí ojú rere ọkọ rẹ̀.
The wife that wants to obtain the favor of the husband,
Ẹ jọ̀ọ́ mọ̀, ọ̀rọ̀ kí ni ó fi pọ́nlé?
Ọ̀rọ̀ yìí náà ni.
Ọ̀rọ̀ yìí ni.
You praise the husband.
Ẹ bá mi sọ̀rọ̀ yìí yẹn mọ̀ kí n gbọ́. Ẹ sọ̀rọ̀ ìyìn yẹn, ìyìn tí a fi ń pọ́n ọkọ lé.
A lè pè é ní orúkọ tó bá wù wá.
Yes.
A lè pè é lólùfẹ́ mi.
Yes. Ah. Gbogbo ayé ló ń gbọ́ tẹ̀ ń wífa.
A lè pè é ní ayọ̀ mi, ìkẹ́ mi, olúwa mi.
Very good. Hallelujah. That is to say,
A lè fi oríkì ìdílé wọn.
bóyá o ti ṣeun tí o ti rò pé pẹ̀lú bí mo ṣe sókùnrin yìí, mi ò ní rójú ẹ̀ pẹ̀lú tí mo fẹ́ gbà. Àyíbẹ̀kọ́, ẹ wàá máa sọ ohun tí ó lè pọ́nlé.
You utter what will make him happy.
Ayé yóò ní bàjẹ́. Ohun tí à ń pè ní ìyìn nìyẹn.
That is praise.
Ohun tí ẹnikẹ́ni tó bá ti kọ̀, ẹ gbọ́, láti pọ́n Ọlọ́run lé.
Anybody that fails to respect God, to honor God, God will not honor such a person.
Ọlọ́run ò ní pọ́n lé. Sá Ọlọ́run ò ní pọ́nlé. Torí ohunkóhun tí o fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run,
Because anything you want to receive from God, you want to use it to praise God,
o fẹ́ fi pọ́n Ọlọ́run lé ni. Ọwọ́ afẹ́ kọ́ Ọlọ́run fún ọ.
and you want God to give it to you.
Ṣùgbọ́n ò pọ́n ọkọ yẹn, ò pọ́n Ọlọ́run lé.
But if you don't respect God, you don't honor Him, He will not give you.
Kò ní fún ọ. Bẹ́ẹ̀ ni ọkọ sí aya.
So that is the relationship between the couples.
Ẹ o gbọ́dọ̀ máa pọ́n.
You must respect your husband, honor him.
Ọkọ mi.
My husband.
Olówó orí mi. Tèmi tiẹ̀ tún ọgbọ́n. Bàbá ò coat. Johnson Johnson bó lọ́wọ́ ẹ̀, ó tẹ́ mi lọ́rùn.
I'm happy with the way they behave to me.
Torí pé
Why?
inú rẹ̀ ń dùn.
They are so happy
Ó fẹ́ mọ̀ bínú mi náà ṣe dùn sí tó.
and they want to see how I'm happy towards
Kí ló dé tẹ́ ẹ nífẹ̀ẹ́ àti sin Ọlọ́run tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìyìn?
Happy towards God and you don't love praises.
Kí ló dé tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìyìn?
Why can't you love praises?
Ọmọ tó fẹ́ gbowó ọbẹ̀ lọ́wọ́ ọkọ tó ọmọ rẹ̀
You want to receive money from your husband, you praise him, you
Olówó orí mi o. Ọkọ mi o. Ó fẹ́ gbowó lọ́wọ́ ọkọ fún ọmọ ọmọ pé tó fi pè mọ́ra, ṣùgbọ́n ò ní
want to collect money from him for your children's school fees.
tó o bá ní ọ̀rọ̀ ìyìn fún ọkọ gbọ́, orí ọkọ ò ní wálẹ̀ láti fi ohun tó dáa kẹ́ ọ.
You need to praise him. If you don't praise your husband, he will not be impressed to give you good things.
Ìyìn ló ṣílẹ̀kùn ojú rere Ọlọ́run fún ènìyàn.
Praises has opened the favor of the Lord towards man.
My God. Ẹ gbọ́ tí mò ń wí o.
Agbọ́n.
Kí ni mo ló ṣílẹ̀kùn ojú Ọlọ́run fún ènìyàn?
Ìyìn.
Ìyìn ni. Kì í ṣàwẹ̀ o. No.
Not fasting.
Mi ò ní ọmọ gbà, mi ò sọ pé burú o.
I'm not saying that fasting is bad,
Ṣùgbọ́n àtẹ̀gùn tí a fún mi lóore ọ̀fẹ́ láti gùn láti rí ojú rere Ọlọ́run ní ìyìn.
But the step to obtain the favor of the Lord that have been decreed unto me is to praise God.
Àtẹ̀gùn tí a dẹ̀ fún mi tí mo fi rí Ọlọ́run yẹn, tí n bá kọ̀ láti fún ẹlòmíì, ẹ̀ṣẹ̀ ni mo dá.
And I must show others so that I will not sin.
Torí ìyìn Ọlọ́run ni ẹwà Ọlọ́run.
Because the praise of God is the beauty of God.
Gbogbo yẹn sọ pé ẹwà Ọlọ́run.
Ìyìn Ọlọ́run ni ẹwà Ọlọ́run.
Ọ̀sán dúró, Ọlọ́run alágbára.
When I declare that God is the mighty one, the powerful one,
Inú Ọlọ́run wa dùn pé òkè òun ní kíni náà.
God will be happy that you have termed him to be a powerful God.
Ọlọ́run olóore, ọmọ mi lólóore.
Gracious God, so you identify me as gracious God.
Ọlọ́run aláàánú, ẹ̀yẹ́ pé ọmọ mi láláàánú.
You identify me as the merciful one,
Ọmọ mi láláàánú, ń wá ṣàánú fún ọ.
and he will have mercy upon you.
Ohun tí o bá pè lédè láti pọ́n Ọlọ́run lé, Ọlọ́run ò ní rántí rẹ̀ láti mú jáde láti fi pọ́n wọn náà.
Whatever you don't intend to praise God with, he will not remember it to bless you.
Hallelujah.
Hallelujah.
Ah, ah.
Hallelujah.
Ẹ nífẹ̀ẹ́ ẹ̀bẹ̀, ẹ nífẹ̀ẹ́ ìbéèrè ju ìyìn lọ.
You love to appeal, you love to ask, request more than praising God.
Mi ò rò pé nǹkan kan lè ṣe mí kí n wọnú ìsìn kí n mú kọ́kọ́ mú ìyìn ní bàádà.
I don't think anything can happen that would debar me from praising God first of all before starting anything in the church.
Torí kí n tó dénú ìsìn, mo ti ń yìn.
Because before I came here, I've been praising Him
Ọkàn ìyìn ni mo mú wọnú ìsìn.
and I brought the heart of appreciation to Him
Torí mo mọ̀ pé mi ní yìn ṣá.
because I know my praise will not be in vain.
Ó mọ̀ ṣe o, àwọn ọba, àwọn ọba láyé ìjọ́un, bóyá wọ́n sì ń ṣe nísìnyí, mi ò mọ̀ o.
In the old days,
Àwọn onílù òde, ó di gbangba di, ó di gbangba di gbàdí gbangba di, ó di gbóngbó kan, wọ́n mọ̀ lù ú, wọ́n mọ̀ kí ọba.
They will praise the monarch,
Ọba tó bá mọ yìnyín
and the one that values it
yóò jò jáde, yóò kó gbogbo ohun tó ní nínú ilé, yóò sì kí ni sà.
will dance out will bring for the promise.
First Samuel 2 verse 29 to 30.
Yes sir.
Èéṣe tí ẹ̀yin fi ń tàpá sí ẹbọ àti ọrẹ mi tí mo pa ní àṣẹ ní ibùjókòó mi, tí ìwọ sì bu ọlá fún àwọn ọmọ rẹ jù mí lọ?
Bẹ́ẹ̀ni. Ọwọ́ abọ́lá fún
Verse 30 sọ pé nítorí náà Olúwa Ọlọ́run Ísírẹ́lì wípé èmi ti wí nítòótọ́, ilé rẹ àti ilé bàbá rẹ yóò máa rìn níwájú mi títí. Ṣùgbọ́n nísinsìnyí Olúwa wípé kí a má rí àwọn tí ó bu ọlá fún mi ni èmi ò bu ọlá fún.
Èmi ẹwí bẹ́ẹ̀, gbogbo yín ẹwí bẹ́ẹ̀.
Those who honor me, I will honor.
Gbogbo ènìyàn tí ò ní kúkú oró, ẹwí bẹ́ẹ̀ kí n gbọ́.
Those who honor me, I will honor.
Àwọn tí ó bu ọlá fún mi àti àwọn tí kò kà mí sí ni èmi ò sì aláìkà sí.
If you don't regard me, I will not regard you.
Élì wòlíì ni.
Eli was a prophet.
Ó value ọmọ rẹ̀ ju Ọlọ́run lọ.
He valued God more than he valued his children more than God.
Ó value àwọn ọmọ rẹ̀. Ó value ọmọ rẹ̀ ju Ọlọ́run lọ. Ọlọ́run wá wo títí pé ìwọ.
And God rejected him.
Ìyẹn pé ẹnìkan wà tó lè pọ́nlé jù mí lọ. Ìyìn Ọlọ́run.
The praise of God.
Àwọn ọmọ mi mọ̀ mí mú púpọ̀, àwọn ọmọ mi wọ́n mọ̀ mí mú gan-an.
My children know how to handle me.
Hello, daddy.
Hello, my daddy.
Ẹ ṣeun, ẹ kú ìtọ́jú wa.
Thanks for taking care of us.
Àwọn kan tiẹ̀ wà, daddy, daddy, kò ní bàjẹ́ fún yín, ẹ̀mí yín ó gùn, àwọn ọmọ rí yín bá gbogbo àdúrà tó ń gbà yẹn, ẹ mọ̀ jẹ́ ntàn yín. Ẹ o ẹ mo ti mọ̀, ṣùgbọ́n nígbà tó máa parí ẹ̀, ẹ kú tọ́ ẹ mọ̀ gbọ́ o, ọ̀tọ̀ làdúrà o, ẹ mọ̀ gbọ́ o, ẹ kú ìtọ́jú wa.
Thanks for taking care of us.
Amọ̀yì rẹ̀.
We value it.
Ọlọ́run á jẹ́ ká lè sanjọ́ fún yín.
We'll be able to pay you back.
Ẹ agbára yín ó mọ dọ̀tun.
The Lord will renew your power.
Kíní kan wọ́n máa wò báyìí.
I just be looking.
Ẹ́ẹ̀, ó ti tó. Ah, kí lẹ fẹ́? Ó fi kíkí pọ́n mi lé.
He has respected me with
Ó wá fi ìyìn kún.
and added praises to it.
Ẹ̀yin ènìyàn, fẹ́ yín lọ́run lónìí.
We are going to glorify the Lord this morning.
Mo sọ tẹ́lẹ̀ ní ọdún yìí, níbẹ̀rẹ̀ ọdún yìí.
I prophesy at the beginning of this year, said by the special grace of God,
Mo ní ní agbára Ọlọ́run, nínú ilé ìsìn tuntun kése léyìí láti ṣe àjọ̀dún 35 years.
new That will celebrate the 12 years in the church.
Lágbára ìyìn ni o.
That is through the power of praise.
Ní agbára ìyìn ni o.
By the special power of praise.
Torí látijọ́ tọ́lọ́run ti pè mí,
Because since the Lord has called me,
mi ò jẹ́ nǹkan kan lẹ́yìn ìyìn.
I've never been anything beside Him.
Kí mo ní mi ò ṣe? Tọ́lọ́run bá lò mí fún ogun ayé ènìyàn tó ṣẹ́ tán. Ìkànnì ẹ̀ṣẹ́ lánàá tó ju tiẹ̀ lọ, ń wá wọnú ìyàwó bẹ̀ sí dúpẹ́. Ń béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀, dákọ̀ ayé yín ọ̀dà ẹ̀gbọ́n tọ́lọ́run sí lòmí fún ni. Wọ́n wà máa sọ fún ọ ní kọ̀ọ̀kan.
I do tell my wife what the Lord has used me for and even my children.
Ẹ̀yin ọmọ- Ẹ̀rí tọ́lọ́run ṣe ni èmi náà.
I'll be happy for it.
Inú mi ò mọ̀ dùn. Wọ́n wá mo lè máa yan Ọlọ́run lórí testimony kan fún oṣù 3.
And I may be praising the Lord on that testimony for 3 months.
Ẹ̀yin náà jẹ́rìí sí i.
You can bear me out.
Ẹlòmíràn ní ẹ̀ ah abẹ̀rẹ̀ testimony eléyìí, Ọlọ́run náà mo yẹ oṣù tí àbọ̀ tó jáwọ́ ń bẹ̀. Ah, mi ò ní jáwọ́ ń bẹ̀ torí ó dìgbà tọ́lọ́run bá tún ṣe mí.
Because I want God to do another one. So I will emphasize the one He has done.
Àdẹ̀ lè yin Ọlọ́run pẹ̀lú ọkàn lásán.
And we cannot serve Him with vain mind, vain spirit.
Ẹ ìyàwó mi ò lè fẹ́ yìn báyìí kó ní. Ẹ pẹ̀lẹ́ mọ̀, ẹ pẹ̀lẹ́ sá, ẹ pẹ̀lẹ́ ọkọ mi. Mo ti mọ̀ ó dájú pé kò kíkí ò tínú kíni wá o.
It doesn't come from his heart. It is not internal.
Inú, yes, inú yẹn korò, ó túmọ̀ sí pé inú rẹ̀ korò. Ṣùgbọ́n nígbà tó fẹ́ ọkọ mi olówó orí láì tí ì sọ̀rọ̀ jáde, ó ti mú ọwọ́ láti embrace mi.
That is bad. And start to embrace the heart of joy.
Ọkàn ayọ̀ tó ń mú bọ̀ gan. Ó túmọ̀ sí pé kì í ṣe tí mo lè reject ayọ̀ tó ń ṣe kíni tó ń mú bọ̀ yìí.
I will not be able to reject the joy he has brought.
Ọkàn wo lẹ fi yin Ọlọ́run?
How do you praise God?
Àyà wo lẹ fi yin Ọlọ́run? Kí ló dé tí ìdáláre yìí ní ìdádúró lójú ọ̀nà?
Why is your justification delayed?
Kí ló dé tá à ń sún ọjọ́ ire rẹ síwájú?
Why is your joy being postponed?
Òyìn ni.
You have not praised him.
Tí ohun tó kò ní nǹkan míì tó fẹ́ gbà lọ́wọ́
He doesn't need anything from us.
Kò ní nǹkan míì tó fẹ́ gbà lọ́wọ́.
He doesn't need anything from us.
Ẹ ní kí nìdí?
How?
Ìyìn ló ń jẹ.
Praises is his Is his drink.
Ìyìn lómi tí ó mu. Ìyìn lásán ìbora ẹ̀.
Is his covering clothes.
Ẹ bọ́ gbọ́ o, ọ̀tọ̀ ló ń jẹ, ọ̀tọ̀ lómi, ọ̀tọ̀ lásán. Ìyìn wá ní ayọ̀ rẹ̀.
Praises is his joy.
Ìyìn rẹ ni mo mọ̀.
I identify your praises.
Ìyìn rẹ ni mo fẹ́.
I love your praises.
Torí ìyìn rẹ, Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Your praise is what you request from me in love.
Ìyìn rẹ ni mo mọ̀. Ìyìn rẹ. Torí ìyìn rẹ. Ìyìn rẹ ni mo mọ̀. Ìyìn rẹ ni mo fẹ́. Torí ìyìn rẹ, Lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìyìn rẹ ni mo mọ̀, ìyìn rẹ ni mo fẹ́, torí ìyìn rẹ Olúwa ni ó béèrè.
Lọ́wọ́ mi nínú ìfẹ́. Bí Olúwa bá béèrè yìí lọ́wọ́ rẹ, ó fẹ́ràn rẹ ni. Mi ò lè sọ iye ìgbà tí Olúwa ti sọ fún mi pé Ọláyínká, ò tí ì yìn mí lónìí, ò tí ì kí mi lónìí, ò tí ì kì mí lónìí. Hallelujah. Ẹ ti kíyèsí mi pé mo láìkì yìn. Èmi ìyàwó mi ò ní já o nínú ilé o. Bóyá mọ̀kàndé ó ṣe kan lọ́wọ́, mo dẹ̀ dúró, mo fẹ́ kí ni mo fẹ́ gbà? Ooo. Mo fẹ́ gbà kó kí mi nì. Mo ti débẹ̀, ẹ mọ̀ gbọ́ o, ìyàwó mi rè o, mo ti débẹ̀ o. Ohun tí mo fẹ́ gbà mo ṣe déwájú ẹ̀ ni pé àti ìrà ó fẹ́ ṣe kí ni o, ó gbọ́dọ̀ kúnlẹ̀ kíákíá kó kí mi. N bá rí i pé kò kí mi tí mo kó ń bẹ̀, n bá dé ṣọ́ọ̀ṣì màá dalẹ̀. Màá ní wá bí ṣé bó ti máa ń ṣe inú ilé kí gbogbo ayé rí ọ. Èyó. Hallelujah. Ẹ ò kí hallelujah yẹn dáadáa.
Hallelujah.
Màá ní ṣé bó ti máa ń ṣe inú ilé. Lóòótọ́ kì í ṣe pé àjà. Ṣé a rí kíkí tó kí mi tó máa ń kí mi láàárọ̀ yẹn níwájú Ọlọ́run àti ènìyàn a máa wú mi lórí. Nígbà tí àwọn ọmọ bá wá kí mi, àwọn ọmọ tó wú mi ní kíni o lórí. Mélòó mélòó Ọlọ́run ọ̀gá ògo. Ẹ mọ̀ yìí. Ìyìn rẹ ni mo mọ̀, ìyìn rẹ ni mo fẹ́.
Ìrẹ́ Ọlọ́run ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Bọ́kọ bá sọ pé ìyàwó ò kí mi dáadáa bó ṣe yẹ kó kí mi, ìfẹ́ ló ń bẹ̀ ń bẹ̀. Àní tó bá sọ pé ìyàwó mi ìkúnlẹ̀ rẹ yẹ ò pé méjì, forókún méjèèjì kúnlẹ̀ kí mi, kí ló ń fẹ́? Ìyìn ló ń fẹ́. Ìyìn Olúwa làkọ́sẹ́ igi rẹ̀. Ìrẹ́ ni mo mọ̀. Ìrẹ́
Ni mo fẹ́.
Torí ìyìn rẹ̀ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi.
Nínú ìfẹ́.
Ó ní Abraham, oore gbogbo ni mo ṣe fún ọ, èwo lókùn tí ìwọ tí ì ṣe? Abraham ní Olúwa ò tí ì fún mi lọ́mọ, ní kò tẹ̀síwájú kò máa yìn mí lógo. Abraham wá lọ́ra láti yìn Olúwa. Olúwa tún sọ fún sóòrò ọmọ tó ń béèrè yìí, tiẹ̀ ó dàbí ìyanrìn etí òkun, tiẹ̀ ó dàbí ìràwọ̀ ojú ọ̀run. Abraham ṣe aláìgbàgbọ́ àfìgbà tó takú tó ṣe aláìfi ìyìn tí Olúwa ń béèrè fún Ọlọ́run, àfìgbà tó gba ẹ̀gún mọ́ni gbàgbé fún àwọn ọmọ tí ó ti ìdílé ayé. Ìyìn tí mò ń ké ní gbogbo ìgbà fún ayé pé kí ẹ máa fún Olúwa, ó ń bẹ̀rẹ̀ rẹ̀ nínú kíni sà? Nínú ìfẹ́ ni. Bó o bá yin àwọn ẹranko yin sà, ẹjọ bó o bá yin ẹyẹ ojú ọ̀run yin sà, bí o bá yin ẹjọ ẹrẹ ìrà lẹ́yìn sà, ẹjọ bí o bá yin mi ò mọ tó ṣe ewéko ìgbẹ́yìn.
The vegetation, the land, the sea are praising God.
Mo mọ̀ Adàfún My God. Bàbá o, mo rí ẹranko kan lánàá. Mi ò rí rí níjọ́ tí mo ti dáyé. Gbogbo sùn, gbogbo Nàìjíríà àbí kí ló ń pè é? Gbogbo ẹ̀ ni mò ń wò, mi ò rí rí. Wọ́n á pàdé ẹ̀ lórí net. Mi ò morúkọ ẹranko ẹyẹ ni. Ó ga, ó jù mí lọ báyìí. Ó wá dúró. Ó ní ẹnu ẹ̀ tó báyìí. Ó wá gùn báyìí. Ó wá mú ìyẹ́ ẹ̀ dání fúnra rẹ̀. Ó wá dúró báyìí.
Mo wá rí báyìí. Mo ní ẹ̀dúró náà. White ni. Ní wọ́n kọ́ síbẹ̀ pé àṣẹ níjọ́ tí mo ti dáyé mi o, nǹkan kan wà tí mi ò tí ì rí. Ó pọ̀. Wọ́n wá kọ́ síbẹ̀ pé ibi tí snow bá wà, ibẹ̀ ni mo ń gbé. Bẹ́ẹ̀ nìyẹn bá wá rìn ní àsìkò tí ó níbi tó wà, tó bá ṣubú lórí snow, tí snow yọ tó ṣubú, ẹyẹ yẹn ó sún mọ́, yóò dẹ̀ jẹ́ tán. Yes sir. Yes, wọ́n ní ẹ̀wù ara rẹ̀, ìyẹ́ ẹ̀ yóò kàn fi kan ẹni yẹn, yóò ṣọ́ọ̀kẹ́ giririri, ó dòkúnù, yóò sì jẹ́. Mo ní Olúwa, ẹyẹ yìí wà láyé. Ha! Olúwa, irú ẹyẹ yìí wà láyé. Ṣé ẹ rí, ó tún ṣe gà gà ń gbọ́dọ̀ kó wọn lọ pamọ́. Ó wá mú ìkórè bó ṣe gùn tó yẹn, ó wá kì í bọ̀lẹ̀ báyìí, ó wá kì í bọ̀lá rẹ̀. Ìyẹ́ yẹn wá ó dàbí ìgbà tí èèyàn bá wọ aṣọ ẹlẹ́sẹ̀ tó ní ìyẹ́ gbùrùgbùrù lára yẹn, white, ó wá funfun ní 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 ní. Mo ní Olúwa o, ó ti jẹ àwọn kan báyìí tí ayé là ń wò ó, tẹ̀mí tẹ̀mí irú rẹ̀ wà, kò tí ì jẹ ọ́, kò tí ì rí ọ jẹ. Ìyìn rẹ ni mo mọ̀.
Lọ́wọ́ mi nínú ìfẹ́. Ijó ẹ̀dá. God bless you. Ìrẹ́ ni mo fẹ́, torí ìrẹ́ Olúwa ni ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nínú ìfẹ́. Ìrẹ́ ni mo mọ̀, ìrẹ́ ni mo fẹ́, torí ìrẹ́ Olúwa ni ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìyìn rẹ ni mo mọ̀. Nígbà tí mo mọ ìyìn rẹ Olódùmarè láyé mi tó lójú. Olúwa, ìyìn rẹ ni mo mọ̀. Nígbà tí mo mọ ìyìn rẹ kọ́ mi, ni mọ́lẹ̀ ayé mi gbòòrò sí. Olúwa, kí ni mo jẹ́ náà? Bí mi ò bá tí yìn ọ́, ó máa béèrè lọ́wọ́ mi pé Ọláyínká, kí ló dé tó tí yìn mí lónìí? Ẹ mọ́mí dáàdì, ó ń bà. Kí ló jámọ́ tí o tó lè yin Olúwa náà? Ṣé gbogbo oore tó ń dé bọ̀ sọ́wọ́ bàbá ńlá bàbá rẹ ló ti wá?
Láíláí. Ijó ẹ̀dá máwòrán jọ.
Oríire tí àwọn ọmọ rẹ ń ṣe, ókè agbára rẹ ni.
Rárá.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bèrè bèrè, ṣé inú rẹ tó ń dùn, ṣé ìran bàbá ńlá àbí yàláyà yàlàyàlà rẹ 25 ṣóun ló ní?
Mò ń mu. Ṣé Iléṣà ló ti sàn wá sínú Ògbómọ̀ṣọ́? Àbọ̀sọ̀ tí mò ń lò, aṣọ tí mo kó wá láti Iléṣà ní 1989, ṣé ò ní mò ń wọ̀ ọ́ lọ́wọ́ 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 lọ́wọ́? Àbọ̀mọ́ tí mo bí ní ìlú Iléṣà kí n tó wọ Ògbómọ̀ṣọ́, sáwọn náà lọ́mọ mi síbẹ̀síbẹ̀ ni. Olúwa, ìyìn rẹ ni mo mọ̀, mi ò mọ̀ núrò. Mi ò mọ̀rọ̀ nú asán, ìyìn rẹ ni mo mọ̀. Mi ò gbẹ̀rọ̀ nú ṣe láàyè, ìyìn rẹ ni mo mọ̀ o. Ìyìn rẹ ni mo fẹ́, mi ò fẹ́ jọ. Come on. Ìyìn rẹ ni mo fẹ́, mi ò fàròyé. Ìyìn rẹ ló sọ mí dakọni. Ta ló fẹ́ sọrí rẹ nínú ìsìn òní? Ẹjọ́ fi ọkàn àti àyà àti ẹ̀mí rẹ̀ sí Olódùmarè yẹn Olódùmarè. Ìyìn rẹ ni mo mọ̀, ìyìn rẹ ni mo fẹ́.
Torí ìyìn rẹ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́. Ọmọ ìyìn ẹ̀yìn lógo.
Kí lẹ wí?
Ìyìn rẹ ni mo mọ̀, ìyìn rẹ ni mo fẹ́. Torí ìyìn rẹ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìyìn rẹ ni mo mọ̀. Mi ò mọ̀ ọ̀tá ilé bàbá mi o. Ìyìn rẹ ni mo mọ̀ o. Mi ò mọ̀ ọ̀tá ilé ìyá mi. Ọ̀tá ń bẹ nínú ìrere Olúwa. Mi ò mọ̀ ọ̀tá tí ń bẹ nínú ìrere. Ìyìn rẹ ni mo mọ̀. Mi ò mọ̀gún, mi ò mẹ̀gún. Ìyìn rẹ Olúwa ni mo mọ̀ ni mo béèrè o. Ìyìn rẹ ni mo mọ̀ Olúwa, mi ò mẹ́bí. Ìyìn rẹ Olúwa ni mo mọ̀, mi ò mọ̀ òfò. Ìyìn rẹ ló sọ mí dà lágbára. Ìyìn rẹ ni mo mọ̀ Olúwa, mi ò mẹ̀ṣẹ̀. Ìyìn rẹ Olúwa ni mo mọ̀.
Gbéraga. Ìyè Olúwa ni mo mọ̀, mi ò jọra mi lójú. Torí kò sóhun tí mo ṣe tí mo lè dá ṣe láìsí ìwọ. Bó bá lè mọ àwọn èèyàn Olúwa ni kò mọ̀.
Yes, sir.
Tó o bá mọ̀ yàn Olódùmarè ẹ̀yìn nígbà tó bá pẹ́ líle ó wàá padà di rírọ̀. Ẹ bá mi yin Olúwa lógo láti tà wá. Àkókò tìlẹ́tọ̀. Ìyìn rẹ̀ ni mo mọ̀. Àpàpà tí nípa Olódùmarè àgbàgbà mi gbọ̀ngàn ìyìn rẹ̀ ni mo mọ̀. Ẹ jọ mi ò máa yá. Ìyìn Olódùmarè ni mo mọ̀ o.
Yes, sir.
Mi ò sọ pé yóò sí ó wà. Àwọn tó máa yé ló máa yé, mi ò máa yé. Ayé ò sì tó bẹ́ẹ̀ láti fi ara wọn hàn nínú mi. Torí pé ìyìn Olúwa ni mo mọ̀. Ìyìn Olúwa ló fún mi lálàáfíà. Ìyìn Olúwa ló fún mi ní ìlera. Ìyìn Olúwa ló sọ mí di púpọ̀. Ó wá dàbí pé mi nìkan ni mo mọ̀ ọ́n ṣe irọ́. Ọlọ́run ni.
Ijó ẹ̀dá.
Gbogbo ènìyàn gbọ́ sókè wípé.
Ni mo mọ̀, ìrẹ́ ni mo fẹ́, torí ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ó kọ́lé fún mi Olúwa. Kò sóhun tí mo lè fún ọ tó lè kújú òṣùwọ̀n o. Ó fún mi láyà fẹ́, ó fún mi lọ́mọ bí kí ni mo lè ṣe fún ọ tó lè kújú òṣùwọ̀n o. Ó ralẹ̀ fún mi, ó tún bá mi kọ kí ni mo lè ṣe fún ọ tó lè kújú òṣùwọ̀n o. Bí mo fún ọ lómi ò ní mú torí wọn lórísun iye. Bí mo fún ọ lóúnjẹ ò ní jẹ́ torí wọn nìkan ni ó lóúnjẹ iye. Bí mo kọ́lé fún ọ ò ní gbé torí o ìgbélé tí a fi ọwọ́ kọ́. Àtàbàtúbú Olódùmarè, ọba tí ń bẹ tó ti ń bẹ tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ tí ó sì máa bẹ títí ayérayé.
Kábíyèsí.
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Àwọn ọmọ yìí ní Olódùmarè ní ìpè tó pè mí. Ẹ wí pé
Ìrẹ́ ni mo mọ̀, ìrẹ́ ni mo fẹ́, torí ìrẹ́ Olúwa ni wọ́n béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ọmọ ìgbàlà ẹ ké hallelujah.
Ó fún mi láyà fẹ́, mo ló ṣe. Ẹ dákun sótùkù kan míì tó tún fẹ́ gbà lẹ́yìn ó ṣe ni. Kí wọ́n ní ó ṣé òfin wá ní mí náà láti sọ sí Ọlọ́run tó fún mi láyà fẹ́.
Ó fún mi lọ́mọ bí, ó tún ní kí n sọ pé ó ṣe. Ẹjọ́ kí ló nira ń bẹ̀? Ó dá mi lóhùn ni.
Kò nira sà.
Ó kọ́lé ayọ̀ fún mi. Mo tún sọ pé Olúwa ó ṣé, mo yìn ọ́ olótìtọ́. Kò sóhun tó fẹ́ gbà lọ́wọ́ mi, kò sóhun tó fẹ́ gbà lọ́wọ́ rẹ ju ìyìn lọ. Ṣùgbọ́n nígbà tó bá ṣe ọ̀pọ̀ yín lóore tán, ẹ ó wọ́n máa wú gàgàgàgà, ẹ wọ́n máa wú gàgàgàgàgà o. Ẹ ó wọ́n máa ṣe bí pé ẹ̀yin lẹ ṣe ohun fúnra yín. Ẹ máa ṣe bí pé Ọlọ́run ò mọ̀ sí ohun tí ẹ jẹ́. Ẹ máa ṣe bí pé Ọlọ́run ò mọ̀ sí ohun tí ẹ tún ń bọ̀ wá jẹ́ tó ju tí ẹ jẹ́ lọ́wọ́lọ́wọ́ lọ. Ẹ̀yin Olúwa ọ̀.
Ìrẹ́ ni mo mọ̀, ìrẹ́ ni mo fẹ́. Torí ìrẹ́ Olúwa ni ó bèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìrẹ́ Olúwa ni ó bèrè.
Lọ́wọ́ mi nínú ìfẹ́.
Torí ìrẹ́ Olúwa ni ó béèrè
Lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìjọ ẹ̀dá.
Ẹ̀yin Olúwa lógo. Ó ní ṣòfò.
Àwípé
Ni mo mọ̀,
Ìrẹ́ ni mo fẹ́. Torí ìrẹ́ Olúwa ni ó béèrè
lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́ o.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Bí o bá fẹ́ràn ẹ, kò ní bẹ̀rẹ̀ yẹn. Bí o bá.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ó fi fẹ́ béèrè ọpẹ́, ẹ̀yà fífún tìlé tẹ̀mí tààrà yìí.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ó fi fẹ́ béèrè fún yìí, ẹ̀yà fún.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́. Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́. Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ó lè sọ̀rọ̀, ó mà ṣe o. Nínú ìfẹ́ o.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Kò béèrè lọ́wọ́ ìwé kò ìgbẹ́ kí wọ́n tó máa fún un. Kí ló dé?
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Kò béèrè lọ́wọ́ ẹja inú òkun kẹja inú òkun tó máa fún un. Kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ó béèrè yìí lọ́wọ́ rẹ torí pé ó fẹ́ ṣoore mìíràn sí mi.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Olúwa béèrè ìyìn lọ́wọ́ rẹ torí pé ó fẹ́ ṣoore mìíràn fún ọ sí mi.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Ìnira wo ló ń bẹ nínú ọṣẹ́? Ìwé ìnira wo ló ń bẹ nínú mo dúpẹ́ náà?
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Kí ni wàhálà tó ń bẹ nínú àròjinlẹ̀? Mú ìmọ̀ rẹ jáde.
Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́. Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́. Ìrẹ́ Olúwa ni ó béèrè lọ́wọ́ mi nínú ìfẹ́.
Mọ̀ mí mẹ́pẹ́. Mi ò fẹ́ ọ̀rọ̀ òdì, ìyìn ni mo fẹ́.
Torí
Lọ́wọ́ mi ò nínú ìfẹ́. Ẹ̀yin Jésù lógo.
Ẹ gbọ́ mi sà, ẹ gbọ́ mi mọ̀. Bọ́lọ́run bá ń béèrè ìyìn lọ́wọ́ ẹ. Gbọ́, ìfẹ́ ńlá ló ń fi hàn sí ọ.
If the Lord is requesting that you praise Him, He's showing you His greatest love.
Tó o bá fún,
And if you don't give Him,
yóò lọ gbà lọ́wọ́ ewéko tí ń fẹ́ tí yìn.
He will give from the vegetation that blows,
Yóò lọ gbà lọ́wọ́ ẹja tó wà nínú òkun tí ń da òkun rú.
from the fish in the sea.
Yóò lọ gbà lọ́wọ́ ẹranko tó ń danú ìgbẹ́ rú.
He will take it from the animals in the bush.
Ó gbọ́n tí mò ń sọ o. Bọ́ bá ti lóò fún, inú ìfẹ́ ló ti béèrè lọ́wọ́ ẹ̀.
God is asking that we praise Him through love.
Gbọ́. Bó bá ṣe ọ́ lóore tó o bá mọ̀ ọ́, tó bá wá sọ pé yìn òun, tó bá ní ẹ̀ èyí tí mo mú wáyé náà tó, ìwọ ló ṣe ra rẹ̀.
If He has blessed you, you must appreciate it.
Ẹ gbọ́n tí mo wí ni.
Àgbọ́yé.
Abraham,
Abraham,
Ọlọ́run ṣe ní gbogbo oore tán.
the Lord has blessed him greatly.
Ẹ lọ wo. Ìpilẹ̀ṣẹ̀ wàhálà ọmọ Ísírẹ́lì ní Egypt, Abraham ló ṣílẹ̀kùn ìyà wọn.
Abraham was the one that opened the door for the punishment of the Israelites in Egypt.
Kí ló fà á? Torí pé ó kọ̀ láti yin Ọlọ́run.
That is the reason why that it is because they failed to praise God.
Láì béèrè lọ́wọ́ Ọlọ́run náà sọ pé Abraham ó ń ronú ni, kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́ gan? Ẹ Olúwa, ṣé o ládùúgbò gbogbo tó ṣe fún mi, èmi nìkan ló ti ṣeun báyìí báyìí fún. Àá fọkànbalẹ̀, wòràwọ̀ ojú ọ̀run, ọmọ rẹ̀ pọ̀ ju ìràwọ̀ ojú ọ̀run lọ. Wo yẹn rìn ilẹ̀ ń tọ́lọ́run sọ fún ni pé yìn mí.
The Lord is asking him to praise him. That was why he was showing him all those things.
Ṣé ẹ̀rí ẹ̀yàn ọmọ Ọlọ́run níbo the last day? Ó ní, Olúwa, ṣé àbílẹ̀ mi, àbúrò mi ni ó jẹ́ àrólé mi?
And he was telling God, "Is it my brothers that will be my
Olúwa ní ṣé mo sọ fún ọ, kò ní jẹ́ àrólé rẹ̀, wà á bímọ tiẹ̀.
You have your own children."
Òòrè ọjọ́ orí mi ní 100 years.
And he was asking
Òòrè ọjọ́ orí mi ní 90 years. Ọlọ́run wa sọ pé ó dáa, ẹ bọ́ ń gbọ́ o.
90 years.
Lọ́ọ́rú ẹ bọ́ pẹ́. Òun làwọn abaláwo gbà lónìí tán, lọ́lọ́run lọ́dà alẹ̀, Ọlọ́run lọ́dà ń gbà náà lọ́hùn. Ó ti fi Jésù dì báyìí. Àwa nìkan lọ kó mú gbogbo ẹbọ yẹn, ẹyẹ orírí, ẹyẹ ẹ lékeleke àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, kó là wọ́n láyà, gbé síta. Abraham wá rò pé kó o tún lọ rú ẹbọ ọpẹ́, èyí tó o ti rú láti jẹ́, ó túmọ̀ sí pé kò dọ́dọ̀ rẹ. Ẹ mọ̀ gbọ́ wàhálà o. Ọwọ́ dúró, mo fẹ́ wọ áńgẹ́lì tí ó gbẹbọ yẹn, bó sì jẹ́ yẹn ni èmi rẹ jọjọ máa dọ́dọ̀ Ọlọ́run lónìí ni. Èyí tí mo ti rú láti jọ yìí, ṣé ojú Ọlọ́run ò rí?
After he made the sacrifice, he was looking for the bird that would carry it, or what will happen to the sacrifice.
Ó wá jókòó tì.
That's why he kept watch over it,
Ó wá ń sọ ẹyẹ tí ó gbé.
watching over the bird that will take it, or the angels that will come to pick it.
Ó ń sọ áńgẹ́lì tí ó gbé. Bíbélì tèmi wí fún mi pé oorun ìjìká kùn ún.
And my Bible attested he slept.
Ó fẹ́ rí Ọlọ́run ni.
He wanted to see God.
Ọlọ́run tó dá ìmú yàrá nú ayé ẹ̀ torí ẹyọ kan, ó wá fẹ́ rí Ọlọ́run ọ̀. Ọ̀nà ọ̀dà ó wá kú lórí ìjìká. The next thing tó máa gbọ́, ohùn Olúwa tí ó gbọ́ ni, mọ̀ ní tòótọ́, irú ọmọ rẹ yóò sìnrú ní ilẹ̀ àjòjì.
And because he failed to praise God, he was cursed.
Orílẹ̀-èdè tó sì mú wọn sì náà dá lẹ́jọ́, ọmọ tán tí ì bí, ọmọ tí ò tí ì dáyé, ọmọ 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 wọn ni yóò sì rú ọmọ ọmọ torí ìyìn ni. Torí ìyìn ló. Olúwa torí ìyìn fi ṣe ọwọ́ rẹ̀ hàn, ó fi ṣe agbára hàn, kó lè rógo gbà lórí gbogbo ohun tó ti dá. Ó wá fi mí jọba lórí gbogbo wọn. Olúwa ò ṣe, dandan ní kí yìn ọ́ lógo ju gbogbo iṣẹ́ ọwọ́ rẹ lọ, torí ìyìn ló ṣe dá mi o.
Jọ mo pàṣẹ fún gbogbo ọmọ ìjọ ìyanu níbikíbi.
All the brethren,
Ẹ fi kọ́ àwọn ọmọ yín.
train your children that when you wake up in the morning, before you speak to anybody,
Bí ẹ bá ti jí làárọ̀, kẹ́ tó sọ̀rọ̀ sí ẹnikẹ́ni, kó tó jí wọ̀rànwọ̀ràn lọ sí ìrìn àjò tó ọmọ ń lọ tí ò mọ̀ tí ò ní máa bọ̀ rẹ̀ lọ títí, kúnlẹ̀.
Kneel down
Sọ pé Olúwa ò ṣe Ọ̀fẹ́ jẹ ntọ́fẹ́ gbà mí.
and thank the Lord. Lord, I thank you.
Olúwa, mo dúpẹ́.
Lord, I thank you.
Olúwa, mo yìn ọ́.
Lord, I praise you.
Láàárín ìṣẹ́jú mélòó?
Within how many minutes will they take?
Bàbá, àárín ìṣẹ́jú kan ni mo fi sọ pé Olúwa, mo ṣẹ̀, mo sì padà sínú ọpẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn tó máa ń kọ́ bu ikú wá dẹ̀ dá padà síbi tó ti mú. Ẹ gbọ́n tí mò ń wí o.
Àgbọ́yé sà.
Pé kí n gbọ́ í.
Praises.
Bá ti kú, bá ti gbàgbé mi.
I will have died, but I stood up to ask for forgiveness,
Bá jẹ̀bi ara mi gbé. Tí n bá mọ Ọlọ́run yìí.
and I praise Him.
Ẹ gbèdì fún Ọlọ́run. Wá yín lọ báyìí, kó yín lọ báyìí, kó yín lọ báyìí, kó yín káàkiri ayé ẹ̀.
Praise Him in diverse way.
Ẹ pé orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Olúwa, mo dúpẹ́.
Lord, I give thanks unto you.
Èmi aláìmoore rèé o.
I, the ingrate, have come to give praises to your name.
Mo wá yìn ọ́ báyìí o. Ẹ wo ẹsẹ̀ béèrè tó kàlẹ̀ ẹ̀kan yẹn. Éèlì, ìyìn tó yẹ kó fọlọ́run ó fọ́mọ rẹ̀. Àwọn ọmọ náà wá ń bàjẹ́ sínú ìyìn kíyìn. Adẹ̀gbá oyè àlùfáà kó ń lé wọn for life. Ẹ gbọ́, tó o bá ṣaláì múre, Ọlọ́run lè ṣe ọ́ níbi tó burú o, tí ẹ̀ ní tán bẹ̀ láéláé. Mi ò fẹ́ kó rí bẹ́ẹ̀ fún ọ. Ọlọ́run tó ń béèrè ìyìn lọ́wọ́ rẹ, nínú kí ló ti ń béèrè?
Nínú ìfẹ́.
Ìfẹ́ gidi.
He's asking you to praise Him because He loved you.
Hallelujah. Ọlọ́run fún mi nílé kan bẹ́ẹ̀ yẹn, ó parí ẹ̀, àwa ń gbé bẹ́ẹ̀, ń bá ti jí làárọ̀. Ṣé ń gbọ́? Èyíyá.
Yes, sir.
Ẹ̀ ń gbọ́?
Àgbọ́yé sà.
Ilé òun rèé o, ẹ máa wò ó. Ah, sí Ọlọ́run. Sí. Ibi tí mo ti wá ń wò yí ká, ìyàwó jáde bẹ́ẹ̀, dádì ẹ̀ káàárọ̀ o, àwọn ọmọ náà ó tún jáde. Èmi náà, Ọlọ́run ṣé o, Ọlọ́run ṣé o. Ṣé kí ni mò ń sọ fọlọ́run?
Ẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Níbo dáhùn kan mo ní, ah, kí ló dé tí wọ́n láàgùn jáde? Ìyá àwa tó sùn ní yàrá pọ̀ ni, ok, Ọlọ́run sọ gbọ́ wọn kí mi káàárọ̀ o. Àtúnṣe foundation mi, àtúparí ẹ̀. Nbà ó ti jí, màá tún yìn. Sọlọ́run ní kọ́mọ́kọ́lé méjì mẹ́ta ni. Ọlọ́run sọ bẹ́ẹ̀ o. Ọlọ́run èso lòṣì, Ọlọ́run èso olùpọ́njú. Hallelujah.
Hallelujah. God is not poor.
Ohun tó ní kó máa yìn ín, ó fẹ́ fi ọ̀rọ̀ yìn ọ́.
He that asks that will praise him wanted to bless us with riches.
Ṣáà lè yìn.
Can you praise him? Yes.
Ìgbà tí mo lá parí ilé yìí lọ́dún yìí, ẹlòmíràn máa wò mí pé ṣé pẹ̀lú àwa tó wà ń bẹ̀, yọ̀rọ̀ rẹ kúrò ń bẹ̀, àwa tó mọ̀ ń yàn mọ̀ pé bó ṣe máa rí nìyẹn. Torí ànífẹ́ lòmí ṣe mí. Pé orúkọ Jésù nígbà mẹ́ta.
Call the name of Jesus Christ three times.
Ya wèrè sínú ọpẹ́, mo ti máa ń ya wèrè sínú ẹ̀yẹ.
Praise him very well.
Ó yá, ẹ gbàdúrà ọpẹ́ sí Ọlọ́run. Yéé. Ẹ̀yin, ẹ̀yin, ẹ̀yin. Ó dúpẹ́ ẹ tẹ́ mi lọ́rùn.
Adúpẹ́ kan ní ìsọ òru, mo fẹ́ káwọn tó dúpẹ́ yẹn kí mẹ́ta nu àbí mẹ́rin nu wọn kó wá dúpẹ́ yẹn, kó wá pe àdúrà ọpẹ́ yẹn fún yín. Kán dúpẹ́ yẹn bó ṣe dá. Ó dúpẹ́ yẹn tẹ́ mi lọ́rùn. Àbí ò ṣe ọ́ lóore ni? Ah, ok, mo láìkẹ́. Ó ní wọ́n ní wọ́n ló ṣe ọ́.
Ó ṣe mí lóore.
Kìí ṣe wọ́n ní. Àbí wọ́n kọ́ ni? Ó dẹ̀ rò pé wọ́n ni. Lóòótọ́ lóòótọ́ yẹra rẹ̀ wò, ṣé wọ́n ni? Ìwọ làṣírí ẹ̀ bò, ìwọ ni ò bọ́ lọ́wọ́ ẹ, ìwọ ló ṣọ̀fọ̀ ọmọ, ìwọ ló ṣọ̀fọ̀ ọkọ, ìwọ ló ṣọ̀fọ̀ aya, ìwọ ló ṣọ̀fọ̀ rẹ, ìwọ ló ṣiṣẹ́, ìwọ ló jìyà mọ́, ìwọ ló tòṣì mọ́, ìwọ ló dágbére fún ìbànújẹ́, ìwọ ló yáwèrè, ìwọ ló ṣàìsàn.
Ẹ̀yin Olúwa lógo.
Ìwọ ló wọnú ìdè.
Olúwa ò ṣe é.
Àní ìwọ ló wọnú ìdè. Mo ní ìwọ ló wọnú ìdè.
Olúwa ò ṣe é. Olúwa ò ṣe é.
Àwọn mẹ́ta yẹn dà, ẹnì kìíní dà kíákíá kíákíá.
Lẹ́sọ̀lẹ́sọ̀ o, ẹ jẹ́ ká mú lẹ́lẹ́lẹ́, ká kọrin tuntun sí Olúwa pẹ̀lú ijó àtayọ̀ wa.
Ẹ kọrin titun sí Olúwa. Ẹ kọrin titun sí i. Àdìtú ńlá tó gbé sánmọ̀ ró láì lo pílà. Ẹ kọrin titun sí i. Ẹni tó ferúkú ẹ̀ṣẹ̀ rẹ̀ sí àwọ̀ sánmọ̀. Ẹ kọrin titun sí i. Torin ọpẹ́ àtìyìn pẹ̀lú ìgbósùbà tóbi tán lọ̀gọ́rọ́ ló.
Tó bá ti nígbà kan rí ìwọ́dà.
If it has been forgotten, where are you?
Ẹ jẹ́ àporúkọ Jésù sí nígbà mẹ́ta.
For the name of Jesus three times.
Arábìnrin kan ní Iléṣà níjọ́sí bá Ìjẹ̀bú-Jẹ̀ṣà tó ní Jésù máa dé.
A woman
Ṣọ́ọ̀ṣì rẹ̀ ti dìtàn o.
Bẹ́ẹ̀ni.
Ó ti di nígbà kan rí. Mọ́mí ẹ̀yìn máa kọjá ń bẹ̀ ń gbogbo gbà.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ church tó wà ń bẹ̀ mọ́? Kò sí church mọ́. But àyàkú ilé yẹn sì wà ń bẹ̀ dọ́là. Ẹ jẹ́ àporúkọ Jésù ìgbà mẹ́ta tó bá yẹ pé lóòótọ́ ló mórè. Pé torí pé orílẹ̀ yóò kò di nígbà kan rí ló ṣe wà ń bí. Orúkọ Jésù nígbà mẹ́ta tọkàntọkàn rẹ wàá bẹ̀rẹ̀ sí dúpẹ́. Olúwa o ṣé o, Olúwa o ṣé o. Orúkọ Jésù gbà mẹ́ta ó yá gbàdúrà.
Lord, I thank you.
Amen. Amen. Mo ti mọ̀ pé ọmọ túmọ̀ nígbà kan rí. Ẹ̀yin tẹ́ ẹ mọ̀ túmọ̀ rẹ̀ tó yé yín ẹ̀ ní dídàkudà. A nígbà kan rí Ọlọ́run wo wèrè lórí ilẹ̀ yìí. Nígbà kan rí Ọlọ́run gbàdúrà lórí ilẹ̀ yìí.
Once upon a time, the Lord is healing the mad on this prayer ground,
Nígbà kan rí Ọlọ́run, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
but that is not our case.
Wọ́n wá ní kò yan wá ń gbàdúrà bẹ́ẹ̀ ní sùn rárá.
They ask you to glorify the Lord, but you're not praying.
Ó yẹ gbàdúrà gbàjà.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ gbàdúrà yìí. Àwọn kan jókòó torí pé kò jọ wọ́n lójú dáadáa ló sì jókòó.
People of God, let us appreciate the Lord. Some people are sitting down because they don't know the magnitude of that prayer point.
Bí o bá jókòó dá ọpẹ́ yìí, kò yé ọ ní o.
If you are sitting down while praying, you do not understand it.
Ẹ jẹ́ àporúkọ Jésù Kristi ní ìgbà mẹ́ta.
You call the name of Jesus three times, and let us begin to appreciate the Lord of Jesus' miracle.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀. Ẹ̀mí àwọn wòlíì tí ò jẹ́ bàbá mi ó di wòlíì ìgbà kan rí.
The spirit of the prophet. The none of our father could not just become a long time prophet.
Bó bá ti dà bẹ́ẹ̀, níbo ni wọ́n wà jàre?
If that is the case, where will you and I be?
Ẹ jẹ́ àporúkọ Jésù ìgbà mẹ́ta.
Let us call the name of Jesus three times.
Ẹ jẹ́ á ronú wa jinlẹ̀ dáadáa.
Let us think deeply.
Ọlọ́run ìyanu ayọ̀.
Lord of Jesus' miracle, we appreciate you, Lord.
A rí ọ kí Olúwa. A rí ọ kí lóòótọ́ lóòótọ́.
We glorify you, truly speaking.
Torí kò jẹ́ kórìlẹ̀ yóò di nígbà kan rí.
Because this prayer ground does not
Bàbá mi òkòtó Jésù òjò di nígbà kan rí.
Our Father, the King of Jesus, is not a long time prophet.
Orúkọ Jésù nígbà mẹ́ta ó yẹ gbàdúrà.
You call him Jesus three times and then you pray.
Jésù Kristi Olúwa wa.
Àmín.
O fẹ́ gbàdúrà pa ẹ̀ lẹ́ẹ̀kan sí i.
You want to repeat that prayer point one more time, but you're not going to stay in one place.
Àmọ́ ò ní dúró lójú kan. Ó mọ̀ ń lọ káàkiri.
You go through and fro.
Torí ilẹ̀ yìí bá ti ní nígbà kan rí.
Because if this prayer ground has become once upon a time, you will not be able to trek on this prayer ground again.
O ò ní lè rìn lórí ilẹ̀ yìí mọ́ o. Àbó tún wá bímọ.
Or will you be able to?
Ẹ tó bá jẹ́ kó yí ọ dáadáa, wàá porúkọ Jésù nígbà mẹ́ta.
If you understand, you call the name of Jesus three times.
Ààyè tó wà, ẹlòmíì ò ní jókòó ńbẹ̀.
That space, nobody will sit in your.
Máa lọ kó máa bọ̀.
You go through and through.
Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì.
And begin to appreciate the Lord of the
Tí òjò orí ilẹ̀ yìí ó di nígbà kan rí.
That not allow this prayer ground to become a once upon a time.
Tí bàbá mi Òkòtó Jésù di wòlíì ìgbà kan.
And our father is not a once upon a time prophet.
Àìmọye iṣẹ́ ìránṣẹ́ tá a ti gbúrò rí tá a gbúrò mọ́.
Numerous ministries that we have heard of, and we're not hearing about them again.
Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí bí ó rí bẹ́ẹ̀.
But that is not the case with this ministry.
Ẹ pé orúkọ Jésù nígbà mẹ́ta tó.
You call the name of Jesus three times.
Bá obìnrin yọ̀, bá ọkùnrin yọ̀.
You rejoice with the male and female.
Àdúrà pé àti ti ayọ̀ ni.
This is a prayer point of thanksgiving.
Orúkọ Jésù gbà mẹ́ta, ó yá gbàdúrà.
You call the name of Jesus three times and then you pray.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ já wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀
Let us appreciate the Lord of Jesus' miracle
fún oore ọ̀fẹ́ Ọlọ́run
for the grace of the Lord
èyí tó ń gbòòrò sí nínú ayé bàbá wa Johnson Ọláyínká Òkòtó Jésù.
that is enlarging our Father Queen of Jesus' life.
Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wọn òun ló ń gbòòrò sí.
The grace of the Lord in his life is the one that is expanding, expanding and gifts.
Ẹ̀bùn tó kún oore ọ̀fẹ́ yẹn òun Òun ní òdínkù, òun ní Ọlọ́run tó ń fọ́ níṣẹ́ ní gbogbo ìgbà.
It is not reducing in his life.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Let us appreciate the Lord.
Ẹ dákun, ẹnìkan tó jẹ́ pé nígbà tó wá tó join ìjọ yìí, kì í ṣe iṣẹ́ ìyanu lórí kó tó join ìjọ yìí, kó nawọ́.
Is there anyone that has not witnessed the miracle of the Lord that made you join this church?
Kì í ṣe àbí bóyá ó lè má jẹ́ iṣẹ́ ìyanu ló wá wá o, ṣùgbọ́n nígbà tó dé kò rí iṣẹ́ ìyanu kankan kó nawọ́.
But when you attend this church, you have not seen one miracle.
Ọlọ́run ò jẹ́ kí oore ọ̀fẹ́ àti ẹ̀bùn Ọlọ́run nínú ayé wọn yẹn kó dínkù ní gbogbo ìgbà.
The grace and gift of the Lord is not reducing in his life.
Nítorí òun ni wọ́n fi ń jèrè ènìyàn wá sínú ìjọ.
He's the one that is used to gain souls to the church.
Òun làwọn èèyàn ń wò tí wọ́n fi ń wá.
He's the one that people are looking to join the church.
Wọ́n ní ìjọ téèyàn bá ti lọ, téèyàn bá ti rí iṣẹ́ ìyanu,
The church that you attend, you have not seen miracles of the Lord.
ẹlòmíì yóò ti tètè kú òun bẹ́ẹ̀.
Some people will leave that church.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀ fún oore ọ̀fẹ́ yìí tó ń gbòòrò sí fún ẹ̀bùn yìí tí ò dínkù tó ń gbòòrò sí.
Let us appreciate the Lord of Jesus miracle for the grace that is enlarging, for the grace that the gift that is not reducing.
Àdúrà ọpẹ́ o.
You've heard.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ̀rí oore ọ̀fẹ́ wọnú àánú, àánú wọnú oore ọ̀fẹ́.
Grace enter mercy, mercy enter grace, and everything is working interwoven.
Gbogbo ẹ̀ ṣiṣẹ́ papọ̀. Nígbà tí wọ́n ní ọmọ ọdún 17 lolúwa pè wọ́n.
A 17 year old, the Lord called him to ministry.
I was wondering irú ọmọ ọdún 17 years, báwo ló ṣe mọ̀ pé nǹkan báyìí lọ́lọ́run sọ fún mi tó sì ń tẹ̀lé tọ́lọ́run wá ń tì í lẹ́yìn?
Mò ń rò ó, that kind of age. How did he know that this is what the Lord has told me? And he's treading that path, and the Lord is backing him up.
Ẹja tún ronú rẹ̀ báyìí.
Let us think in another way.
Ọmọ ọdún 29 years ni wọ́n dájọ́ yìí sílẹ̀.
A 29 year old, he established this church,
Wọ́n sì dúró, wọ́n wò pé ohun Ọlọ́run náà mò ń gbọ́ yìí.
and he said, "This is the voice of the Lord I'm hearing."
Tó bá yẹ pé lómi yóò ti mọ yẹ̀ wò.
If there's some people, they will be wondering that, do I know what I'm doing?
Ṣé mo sì mọ nǹkan tí mò ń ṣe? Èmi ni mo fẹ́ kó gbogbo àwọn èèyàn yìí jọ, àwọn àgbàlagbà yìí ní iye ọjọ́ orí mi yìí.
You see me that I want to lead us elderly people at this age of mine.
Ṣùgbọ́n àánú Ọlọ́run kún fún oore ọ̀fẹ́ yẹn gbòòrò sí.
But the mercy of the Lord or the grace of the Lord abounds.
Ọlọ́run ò jẹ́ ó dínkù.
The Lord did not allow this to reduce.
Ẹ tán bá sọ ìran fún ẹlòmíì,
If they give some people vision,
bóyá táwọn ìránṣẹ́ Ọlọ́run tán bá wá ń fún wa ní ẹ̀rí rẹ̀ ń bì, màá wá wò pé, ah, báwo ni wọ́n ṣe mọ̀?
and the minister of the Lord are testifying for us,
Ẹ já rántí ọkùnrin kan tó wá ṣe ìjẹ́rìí ní ìṣòru tán ní bàbá rẹ̀, bàbá ẹ mọ̀mọ́ rẹ̀ òun ló wà nídìí ọ̀rọ̀ rẹ̀.
His mother is the one that is inflicting pain on his child.
Wọ́n sì sọ fún un pé báyìí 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 báyìí. Ń tún wọ̀ ọ́ o láti ibi tó wà yẹn.
He said that person is looking at you right now.
Ó ń wò ẹ́ o, gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ó sì tún dọ́dọ̀ ìyá rẹ̀, ìyá rẹ̀ tún sọ gbogbo bí wọ́n ṣe ṣe.
Ó tún bá bẹ́ẹ̀. Ọlọ́run ò jẹ́ kí wọ́n ṣi ohun rẹ̀ dá mọ̀.
He recognizes the voice of the Lord.
Tí ìbá ṣe bẹ́ẹ̀, àwa náà ò ní dúró.
If that is not the case, we will not be here today.
Tí ìbá ṣe bẹ́ẹ̀, à ní rí oore tá a mọ̀ rí tọ́ka sí tá a fi dúró.
We will not be able to count blessings.
Ọlọ́run tó ṣàánú fún bàbá wa Johnson Jésù tó mú kí oore ọ̀fẹ́ rẹ̀ yíwọnú àánú tàánú yíwọnú oore ọ̀fẹ́ fún wọn tí gbogbo ẹ̀ sì ń gbòòrò sí i.
It is the Lord that have mercy upon the Father, the of Jesus. He makes mercy to his woven with gifts, with grace.
Ó yá, ẹjá dìde dúró, àdúrà ọpẹ́ o.
Let us pray.
Jésù Olúwa wa.
Àmín.
Ẹ wo oore ọ̀fẹ́ àtàánú yìí ni ò jẹ́ wọn ó sì ṣe.
Look at this mercy and grace is the one that not mislead him.
Ẹlòmíì ó ti wò pé tí n bá wá nǹkan tí mo ní mo gbọ́ yìí, tí mo sọ pé Ọlọ́run sọ fún mi yìí, tí n bá wá tiẹ̀ wá sọ, tí ò bá ṣe ń kọ́?
What if I say this thing that did not come to pass?
Àbí kó ní Kó ní à àwọn nǹkan mi wà tó yẹ pé wọ́n sọ tí ó kò wà believable. Èèyàn wò pé ah, nǹkan tẹ́ ẹ sọ yìí, ṣe é sì sú ọ rẹ̀?
Some things are things that we cannot believe. What you have said, are you sure about it?
Ṣe é sú ọ nǹkan tẹ́ ẹ sọ yìí? Ṣùgbọ́n nígbà tó bá ṣẹlẹ̀ tán, èèyàn rí wípé ah, kábíyèsí Ọlọ́run ìyanu ayọ̀.
But when it comes to pass, we will see that I will salute the Lord.
Ẹ jẹ́ a dúpẹ́ Ọlọ́run ìyanu ayọ̀.
Hallelujah. Ìyá àmọ́ bọ̀ mọ́ lọ. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ n sọ tọrọ kan fún yín.
Let me relay a fact to you.
Lóòótọ́ lóòótọ́ ni ìbúra Kristi.
Truly, truly speaking,
Ọjọ́ ìpàdé àdúrà àwọn ẹgbẹ́ akọrin ní òye ọpẹ́ ọdún tí Ọlọ́run pè mí ló tó sí lórí mi.
The day of the vigil of the choristers is when I noticed the day that the Lord called me.
Bóyá ẹ̀gbọ́n tí mò ń wí, ẹgbọ́n bó ṣe sọ lẹ́ẹ̀kan, kílẹ̀ wí lẹ́ẹ̀kan, kílẹ̀ wí lẹ́ẹ̀kan, ẹni mi ò gbé kíní sẹ́nu, èmi kọ́ lẹ̀ ń sọ̀rọ̀ fún gbogbo.
Iye ọmọ ọdún tọ́lọ́run pè wọ́n, tí wọ́n sì mọ̀, tí wọ́n sì dá ohun Ọlọ́run mọ̀ wípé òun ní, tí wọ́n sì ń tẹ̀lé bẹ́ẹ̀ náà.
Age of 17. Wọ́n ní mo sì ń tẹ̀lé. Nígbà tó sọ níwájú Ọlọ́run alààyè, mo wá jókòó pé how come lóòótọ́ mo dẹ̀ débi tọ́lọ́run pè mí sí lọ́dọ̀ bàbá àwọn ọ̀gá mi ní Ọlọ́run tiẹ̀ ṣeun ọ̀nà tó ọgbà gbóhùn Olúwa kólúwa pè ọ́ ọmọ sọtọ́ bá yá ọ ní problem àrọ́mọránṣẹ́ ẹ.
Yóò jíṣẹ́ orí rẹ̀ ó fẹ́ pa.
Ẹ o, èmi náà ó wá já sí ọpẹ́ lọ́dọ̀ mi láyé jẹta. Mo ní ẹ̀dúró náà, ó tọ́mọ̀ sí ni Ọlọ́run mọ̀ sí òun.
That is when I'm going able to glorify the Lord on it.
Ó tún wá bẹ́ kúrò ńbẹ̀, ẹ tún bẹ́ síbò mi, ibòmí wò lẹ bọ́ sí?
Age 29 years tẹ bá tẹ dá ìjọ sílẹ̀.
Ó ní mo sì gbóhùn lọ, mo sì bọ́ọ̀lù fún mọ̀ sọ Olúwa ní kí n mọ̀ bọ̀ ń bí. Mi ò dẹ̀ rò pé fámìlì mi ò sí ńlẹ̀ yìí, bóun ni wọ́n ṣe jẹun. Ẹni tó mọ ẹni ó bá mi yín o, ẹ dákun mọ̀ mi ò gbàṣẹ́ lẹ́nu yín o. Go on.
Ọmọ mi ní at the age of 17, ó sì ń wá bí àárín rẹ̀ kò tí ì rí o.
Some people are looking for what they will become at the age of 17.
Kò mọ focus, kò mọ ibi tó fẹ́ lọ. Orí ọ̀fẹ́ Ọlọ́run ni láti mú kí wọ́n mọ̀ ọ́n, kí wọ́n dá a mọ̀, kí wọ́n sì tún tẹ̀lé.
It takes the grace of the Lord for him to realize it and for him to tread on that path.
Orí ọ̀fẹ́ náà ni gbogbo wa ń jẹ dòní.
And that is the grace that we are benefiting from today.
Ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ìyanu ayọ̀.
Let us appreciate the Lord.
Orí ọ̀fẹ́ yìí ni ò jẹ́ wọ́n sì ṣe.
It is a grace that does not make him to do the wrong thing.
Ẹ̀yin àwọn nǹkan tí ayé ti dà báyìí.
Look at what the world has become now.
Ẹ wò ó. Mo máa ń wò ó, ṣé májíìkì làwọn tí wọ́n ń sáré kọ́ gbogbo àbí tí wọ́n sáré ṣe gbogbo nǹkan yẹn, ṣé májíìkì ni wọ́n lò Ṣùgbọ́n tó Ọlọ́run mọ ibi tó ti ń mú wọn bọ̀.
I used to think, is it magic that those people are using? But the Lord know where He's taking him from, where he is, and where He's taking him to.
Ó mọ ibi tó mú wọn dé. Ó mọ ibi tó mú wọn lọ. So òǹdí nìyẹn, ẹ jẹ́ á dúpẹ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ náà tí ò jẹ́ kí wọ́n ṣiṣẹ́, tí ò jẹ́ kí wọ́n dà, tí ò jẹ́ kí wọ́n dìdàkudà.
Let us appreciate the Lord for the grace
Ó yá, àdúrà ọpẹ́ o.
in his life.
Lẹ́sọ̀lẹ́sọ̀ o, ẹ jẹ́ ká mú lẹ́lẹ́lẹ́, ká kọrin tuntun sí Olúwa pẹ̀lú ijó àtayọ̀ wa.
Ẹ kọrin titun sí Olúwa.
Ẹ kọrin titun sí i.
Àdìtú ńlá tó gbé sánmọ̀ ró láì lo pílà.
Ẹ kọrin titun sí i.
Ẹni tó ferúkú ẹ̀ṣẹ̀ rẹ̀ sí àwọ̀ sánmọ̀.
Ẹ kọrin titun sí i.
Torin ọpẹ́ àtìyìn pẹ̀lú ìgbósù bàbá tóbi tán ńlọgọ́rọ́ lórin ẹ̀mí ó fi darapọ̀ mọ́ bàbá Òkòtó Jésù láti pàdé alábẹ́nú àásá sí níbi àkànṣe ètò ìyìn àtàdúrà oníwákàtí 24 ọlọ́dọọdún. Èyí tá a fìdárí sí ẹ̀mí Ọlọ́run alàyè gbé kalẹ̀ látọwọ́ bàbá Òkòtó Jésù, 24 hours marathon praise and prayer 2024.
Kó rí Olúwa tó mi yìn. Ẹlẹ́ẹ̀karùn-ún irú ẹ̀ rèé o. Láago 6 òwúrọ̀ Sunday ọjọ́ 25 sáago 6 òwúrọ̀ Monday ọjọ́ 26 oṣù kẹjọ ọdún yìí ni ó wáyé o. Àwọn tó ń kọ mímọ́ yìí tẹ́ ògo ká wọn ò gún wà sórí ilẹ̀ ìyanu ayòkòtò Jésù tó wà lẹ́yìn orí òkè Grammar School Ògbómọ̀ṣọ́. Ọ̀gọ̀ọ̀rọ̀ olórin ẹ̀mí àtọ̀pọ̀ ìránṣẹ́ Ọlọ́run lọ́lọ́run ó lò. Apostle J.O. Àfọlábí Òkòtó Jésù ló ní ìran náà. Jésù lolúwa.
Ìfàmì òróró yan mi bá ti gbẹ. Ó ṣe